Abiyamọ o, gbajúmọ̀ oníṣòwò méjì kú lọ́gbọ́mọṣọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, wọ́n ní kì í ṣojú lásán. Títí dàsìkò yìí ni wọ́n sì ń sọ̀rọ̀ náà nílùú Ògbómọ̀ṣọ́ tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí àwọn gbajúmọ̀ olóṣèlú ìlú méjì kan, Olóyè Adébáyọ̀ Owólabí, ẹni 60 ọdún, 60 years, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mọ̀rẹ́kẹ́, àti Olóyè Adébáyọ̀ Adéyanjú, ẹni ọdún 63, 63 years, tí wọ́n ń pè ní Sọbẹ́ẹ̀ ṣe kú tẹ̀lé ara wọn, táwọn kan sì ń sọ pé ikú àwọn méjèèjì mú ìfura dání. Ó fẹ́ẹ́ lójú ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tí kò mọ ilé ìgbafẹ́ Mọ̀rẹ́kẹ́ Bar tó wà lágbègbè Òṣùpá nílùú Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ pé Adébáyọ̀ Owólabí ló ní í. Bákan náà ni Adébáyọ̀ tóun náà ní ilé ìtura àti ilé ìgbafẹ́ tọ́pọ̀ èèyàn tún mọ̀ sí Sọbẹ́ẹ̀ náà gbajúmọ̀, ṣùgbọ́n táwọn méjèèjì kú lọ́jọ́ kan sí ara wọn. Lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, la gbọ́ pé Sọbẹ́ẹ̀ tó tún ti fìgbà kan jẹ́ ọ̀gá àgbà iléèwé girama ìjọba kan lọ́gbọ́mọṣọ́ kú lójijì lẹ́yìn tí àìsàn ráńpẹ́ ṣe é. Àsìkò táwọn ará Ògbómọ̀ṣọ́ ń sọ̀rọ̀ èyí ni Adébáyọ̀ tó ní ilé ìgbafẹ́ Mọ̀rẹ́kẹ́ náà níjàmbá mọ́tò lágbègbè Randa, tó sì jẹ́ pé fúnra rẹ̀ ló lọ́ọ́ fi mọ́tò rẹ̀ kọlu nǹkan tó fi jáde láyé. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé ikú àwọn oníṣòwò méjèèjì yìí mú ìfura dání, ṣùgbọ́n táwọn èèyàn ti ń rọ́ lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn láti bá wọn kẹ́dùn.